Òjò ń rọ̀, ìgbà míì òjò á sú kó tó di pé yóò rọ̀. Ìgbà míì òjò ò ní sú, á rí pé ń rọ̀. Ìgbà míì òjò sú tí ò ní rọ̀, Ọlọ́run fi ń pòwe fẹ́mi àti ẹni. Ìgbà míì ń bẹ ẹni tẹ́ ẹ rò pé yóò pẹ́ láyé, Ọlọ́run ní ó yá máa bọ̀. Níjọ́ Ọlọ́run bá múrú ẹni bẹ́ẹ̀, ta ni ó gbà padà? Ìgbà míì ń bẹ ẹni tá a wá lérò wípé kò ní pẹ́ láyé, yóò máa lo ìsẹ̀mí, yóò máa lo lọ gbére di àwọn àkókò kan tọ́lọ́run tó gbà á. Ń bẹnu ẹni tí wọ́n bí lójú èèyàn tí ó fi kú ságbẹ̀ èèyàn. Ń bẹnu àwọn akẹgbẹ́ èèyàn tó já sí wípé ẹgbẹ́jọ lèèyàn téèyàn ó ti fẹ́ lómi ìsàwátì. Bẹ́ẹ̀ nígbà míì ibi ikú sì yẹ kó wọ̀ láti mọ̀ rí pé kú wọ̀ bẹ̀pẹ̀ ẹni náà dàgbà lóòótọ́. Ikú jẹ́ nǹkan tó jẹ́ wípé kò ṣeé fẹ̀mí balẹ̀ lé lórí. Bí gbogbo ìràwọ̀ bá ń já, tí máa ń já lórí afẹ́fẹ́, ká rántí wípé àwọn ìràwọ̀ tí ń já ibìkan ní ti ń já o. Ikú tí máa ń pààyàn ó tún wọlé báyìí, ó mú alájà wa Rukayat Gawat, ó mú lọ.
Radiyallahu ta'ala anha.
Ìjó tiẹ̀ ní nǹkan tó já sí wípé a lè fi dìfẹ́ǹdì ikú ńjọ́ tí kú bá dé tí kò fi ní pa wá? Yálà olówó ni àbó olówó, ìwọ tó já lágbára tó ń wora rẹ gẹ́gẹ́ bí alágbára, àbí wo onímímọ̀ tó ń wora rẹ gẹ́gẹ́ bí ẹni tó ní mímọ̀, àbí wo tí ayé ń sáwá bá wípé àwọn ò fẹ́ kú, ṣé wọn náà sì ní kú ńjọ́ kan báyìí? Gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ dákun, ta ló mọ ògùn kú kọ́ bọ́ta? Ta ló mọ ògùn kú? Ta ló mọ ògùn téèyàn fi kú? Bá a bá rẹ́ni tí ó mọ ògùn kú, kó bọ́ síta kó wá sọ fáwọn ayé iye tí ó bá gbá rẹ̀ ni tí ó rà. Ìwọ tó wá lóògùn kéèyàn má kú, ìwọ tó ní agbára pé tó kú bá kú o lè jí dìde, sósì bá jí alájà wa Rukayatu Gawat pé kó ní ó dìde lẹ̀ báyìí. Àlìmọ́ọ̀tù ní tí wọ́n ń pè ní ikú, ó ti tó níwàásí fèmí àti ẹ. Gbogbo eléyìí tá ń lò lágídí àti ìmọ̀ bátẹnijẹ́ àti ìsákúò lọ́dọ̀ tọlọ́hun, wọ́n ṣe wáàsí fẹ́lòmíì títí pé máa kírun, irun ẹ̀ náà kò ní kí. Àwọn Kìrìsìtẹ́nì náà ṣe wáàsí fáwọn ẹlòmíì fá ṣọ́ọ̀ṣì yá, alóhùn ò ní lọ, kò sì ní lọ. Níjọ́ tí lẹ́tà tí wọ́n ń pè lẹ́tà òdodo yìí, ìjọ́ tó bá dé, níjọ́ tí lẹ́tà kú yìí bá dé, kí ni tó ní léṣe ìpalẹ̀ tó já sí wípé tó o bá ti rí ẹ̀mí rẹ̀ ó balẹ̀ wípé ah, pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́lọ́ bọ́lọ́wọ́ ọba rẹ̀. Ikú, la ilaha illallah,
Muhammad Rasulullah.
Àgbàrá kan ni, àbí ká pè ní ibùdó ńlá kan tí máa já wọnú ayé ẹ̀dá lójijì. Aṣọ ẹni tó ní baba dá láì ní baba mọ́. Ikú aṣọ ẹni tó níyà dẹni tí ò níyà mọ́. Ikú tá ń sọ̀rọ̀ rẹ̀ yìí yóò sọ ẹni tó lọ́kọ dẹni tí ò lọ́kọ. Ọmọ ọmọ ọlágbàmí àwa dọmẹrú látara apá wọn tí ó mọ kíyèsí náà ni ò sí láyé mọ́. Ọmọ ìyá mi ní nígbàgbọ́ wípé ìwọ náà ó kú lọ́jọ́ kan, látara wípé ojí tòní ni Dákun, ǹjẹ́ o mọ̀ bóyá ó jí lọ́la? Ọlọ́run ọba àlékiọlá.
Allah.
Ọlọ́run ó ń kì wá nílọ̀ nínú Al-Qur'an. Eléyìí tó ń ṣe lénìí, ó ń ṣe ni o. Gbogbo ìwọ tó níwà kan tó ń wù tí ó dáa, ó ṣe láṣẹ pamọ́ ni o. Ọlọ́run bọ̀ wá fi iṣẹ́ rẹ̀ hàn ayé. Ọlọ́run sọ fún wa tí ó jẹ́ á mọ̀ wípé gbogbo ohun tá a bá ṣe, ọjọ́ kan máa jọ́ kan tọ́lọ́run sì fáìlì wa tí ó fi hàn wá pé n tó ṣe nígbà tó ń bẹ láyé rèé. Ìwọ tó ń hùwà kàtáyé ń ṣe fátíà fún ọ. Alukurani ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, wa kuli i'malu.
أعوذ بالله من الشيطان الرجيم.
Naam.
بسم الله الرحمن الرحيم. وقل اعملوا فسيرى الله أعمالكم
Bẹ́ẹ̀ni.
ورسوله والمؤمنون.
Bẹ́ẹ̀ni.
وستردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Fayunabbi'ukum. Alukurani ní wa kuli i'malu.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Ọlọ́run ní gbogbo yẹn máa ṣe tó bá wù yín, mò ń bọ̀ wá tàṣírí yín, mò ń bọ̀ wá fi sẹ́yìn ayé.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Gbogbo owó tó já sí wípé atúrọ́ tàbí ẹ̀ńta ìlúbọ ni ó máa parọ́ rẹ lọ, Ọlọ́run bọ̀ wá já ọ.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Gbogbo owó tó já sí wípé ọmọ ba tèèyàn jẹ́ ni, máa ṣe lọ, Ọlọ́run bọ̀ wá mú wọn náà.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Gbogbo owó tó jẹ́ púpọ̀ ọmọ tẹ̀yẹ́ ń tiẹ̀ ni o àdọ́dọ̀ rẹ ká bá òótọ́ ká bá àmọ́ náà lọ́dọ̀ rẹ, máa bá lọ bẹ́ẹ̀, Ọlọ́run bọ̀ wá mú wọn náà jọ kan.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Gbogbo owó tó jẹ́ wípé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ọmọ fagídí jàgbá ní tiẹ̀ ni tó sọ di tiẹ̀, máa ṣe lọ, ikú ń bọ̀ wá mú wọn náà jọ kan.
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Ṣé ń gba fìràwọ̀nà láyé rẹ̀ sọ́lọ́ òjúwe bó ṣe rí fáwọn tí ọba láyé?
وقل اعملوا فسيرى الله أعمالكم.
Nígbà tánàbí ń lo ayé, àwa tá a bá nàbí láyé, sọ́lọ́ ò tásìrí ànábì fún wa gbà táwa dé.
وقل اعملوا فسيرى الله عملكم.
Ìwọ tó wàá fẹ́ kí tẹni ẹlẹ́ni ó bàjẹ́, tó bá jẹ́ pé irú ẹ̀ níwọ́ náà máa ṣe, máa ṣe lọ, Ọlọ́run bọ̀ wá sí dáadáa fún wọn náà.
وقل اعملوا فسيرى الله عملكم.
Gbogbo owó tó jẹ́ pé tó bá ti rí nǹkan tó bàjẹ́ àfi kó o tún ṣe, máa ṣe lọ, Ọlọ́run bọ̀ wá tún tiẹ̀ náà ṣe.
وقل اعملوا فسيرى الله عملكم.
Ọlọ́run ní máa wùwà tó bá wù ọ́, máa ṣèṣe sí tó bá wù ọ́, máa dára tó bá wù ọ́, àwọn Ọlọ́run bá náà ń bọ̀ wá fi ọ́ dára tó wà wá náà.
ورسوله والمؤمنون.
Ọlọ́run ní tí bá fi iṣẹ́ rẹ̀ ayé, Ọlọ́run ní gbogbo àwọn òjíṣẹ́ wọn mọ̀rú èèyàn tó jẹ́ o.
والمؤمنون.
Kódà àwọn olùgbàgbọ́ òdodo wọn mọ̀rú èèyàn tó jẹ́.
وستردون إلى عالم الغيب والشهادة.
Ìyá mi ń bẹ tó jẹ́ wípé ó gbẹ́bọ lórí ẹni ẹlẹ́ni ni o. Oríta tó gbẹ́bọ sí yẹn náà ló kú sí. Ọwọ́ á kú, ẹ̀ ń pariwo wípé ìyá dáadáa nìyá yín.
وستردون إلى عالم الغيب والشهادة.
Inú ilé lẹ́lòmíì dúró ló ti ń perí èèyàn lọ́lọ́run ọba rẹ̀ wá ràn lọ́wọ́lọ́wọ́ kan kò lọ́lọ́run bá pa òun náà sínú yàrá. Wọn àmọ́rú ikú tó pa á.
وستردون إلى عالم الغيب والشهادة.
Lóòótọ́ lẹ pé ẹgbẹ̀rún àáfàá pé kí wọ́n á máa ṣe kúlẹ̀ aláwọ̀ fún un, wọ́n máa ké kúlẹ̀ aláwọ̀ yẹn, yóò sì máa ṣàlékún ìyá rẹ̀.
وستردون إلى عالم الغيب والشهادة.
Ọlọ́run ní Lẹ́yìn bẹ́ẹ̀, èmi Ọlọ́run ọba tí mo nímọ̀ nípa kọ̀kọ̀ àti gbangba, Ọlọ́run ní sẹ́rí case yẹn wá sọ́dọ̀ èmi. Ẹnìkan ò ní lọ kó free o. Kálukú ó jẹ́ iṣẹ́ rẹ̀ tó ṣe, kálukú ó jèrè rẹ̀. Ọlọ́run ó san kálukú lẹ́san rẹ̀ tó ṣe.
فينبئكم بما كنتم تعملون.
Fáyọ̀nà bí òkú, Ọlọ́run á fún yín nírò pẹ̀lú iṣẹ́ tí kálukú yín tẹ́ ṣe.
بما كنتم تعملون.
Bọ́ ọ bá ṣiṣẹ́ rẹ̀, ìwọ náà gbẹ̀san rẹ̀.
فينبئكم بما كنتم تعملون.
Bọ́ ọ bá hùwà ìdá, ìwọ náà gbẹ̀san ìdá ni.
فينبئكم بما كنتم تعملون.
Bọ́ ọ bá ṣe dáadáa, bọ́lọ́run bá pa, Ọlọ́run ní pọmọ rẹ rùn.
فينبئكم بما كنتم تعملون.
Bọ́ ọ bá ṣiṣẹ́ rẹ̀, bọ́mọ rẹ̀ ò tí ì dàgbà, Ọlọ́run ó gbé dáadáa rẹ̀, yóò gbélé wọn lọ́wọ́.
فينبئكم بما كنتم تعملون.
Bọ́ ọ bá ṣe dáadáa ládùúgbò, àdúgbò yóò ní gbàgbé rẹ̀ àtayọ̀ mọ̀lìkìyàmọ̀.
فينبئكم بما كنتم تعملون.
Tó o bá yọ̀yàn lóko ẹrú, àwọn tó yọ lóko ẹrú wọn ní gbàgbé rẹ̀ lópin ìgbà tó máa bẹ láyé.
فينبئكم بما كنتم تعملون.
Tó o bá fún ẹni tí òrò ń jẹjẹ, tó o fún lọ́nà tí ó gbà máa jẹun títí ayérayé, wọn ní gbàgbé rẹ̀, wọ́n máa ṣàdúrà fún Ọlọ́run gbére.
فينبئكم بما كنتم تعملون.
Tó o bá ṣe dáadáa fún nílé, tó o ṣe dáadáa fàlejò, ìwọ náà padà gbẹ̀san dáadáa.
فينبئكم بما كنتم تعملون.
Gbogbo iṣẹ́ tí kálukú lè wulẹ̀ kó ṣe, èèyàn gbẹ̀san rẹ̀.
فينبئكم بما كنتم تعملون.
Gbogbo àwọn tó sa ìdá lánàá, wọ́n ń jèrè rẹ̀ lénìí.
فينبئكم بما كنتم تعملون.
Gbogbo àwọn tó bá tọmọ ọlọ́mọ jẹ́ lánàá, ọmọ tí wọ́n náà jẹ́yàn lénìí.
فينبئكم بما كنتم تعملون.
Àwọn tó dalé onílérú lánàá, ilé tí wọ́n náà tó lénìí.
فينبئكم بما كنتم تعملون.
Gbogbo àwọn tó bá sí oníṣẹ́ jẹ́, iṣẹ́ wọn náà dá lénìí.
فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ní gbogbo tí kálukú yín ṣe é ṣẹ́, Ọlọ́run lèmi Ọlọ́run ọba tí fẹ́ dánírò, Ọlọ́run ní fi ṣe yín ayé. Látara bẹ́ẹ̀, ìwọ náà mọ̀gbà tí ìwọ náà lọ o, èmi náà mọ̀gbà tèmi náà lọ. Bálájà Rúkà Gàwá ti bá wá kú, tó ń wá sírí ikú tó pa, àṣírí ikú wo ló pa ní Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Àṣírí ikú wo ló pa Nábì Isa?
Alayhi salatu wa salam.
Àṣírí ikú wo ló pa Nábì wa Ibrahim?
Alayhi salatu wa salam.
Àṣírí ikú wo ló pa Nábì Yusuf?
Alayhi salatu wa salam.
Kí ni sábàbí ikú tó pa Núhù náà?
Alayhi salatu wa salam.
Dákun, sábàbí ikú wo ló pa gbogbo àwọn ẹni rere tó ti lọ?
Alayhimu salatu.
Ikú wo ló pa Mọ̀lánà Ṣèkà Ádámù Abdullahi Alali lórí?
Radiyallahu ta'ala.
Ikú wo ló pa bàbá wa Kàmẹ́lù Díìnì?
Radiyallahu ta'ala.
Ikú wo ló pa Wẹ́lẹ́ńjẹ́ nílùú Ṣakí?
Radiyallahu ta'ala.
Ikú wo ló pa bàbá wa Àgbárígìdòmọ̀?
Radiyallahu ta'ala.
Ikú wo ló mú Mọ̀lánà Ṣèkà Abdul Wahab Àfọ̀ntà lọ?
Radiyallahu ta'ala anhum.
Ikú wo ló pa gbogbo àwọn ẹni rere? Àṣírí ikú wo ló pa gbogbo àwọn ẹni bí?
Radiyallahu ta'ala anhum.
Ẹni tí ó bá kú pẹ̀lú dà, yóò kú pẹ̀lú nǹkan míì ni. Fanimọ́tò wahid, ikú kẹyìn náà ló wà. Àmọ́ gbà alájà ń bẹ láyé, ó ṣe àwọn dáadáa kan sáwọn ibì kan. Àwa náà jẹ́pọ̀ ẹ̀rí ajáta ẹ̀rí. Ọlọ́run wọlá àwọn opó tó náà ṣe fún rí, àtàwọn alátìlẹ́yìn wọn. Ọlọ́run wọlé ẹ̀yìn ní náà ṣàforíjì fún alájà wa Rukayatu Gawat.
Àmín.
Gbogbo wọn tó bá ṣe ámínà náà tiẹ̀ náà dáa.
Àmín.
Gbogbo tó fílẹ̀ lọ́mọ lọ́kọ, ọlọ́mọ fọwọ́ bàjẹ́ kẹ́ni kankan nù.
Àmín.
Gbogbo nǹkan tó jẹ́ mọ́ ogun àdánwò àdánù nínú ayé wọn, Ọlọ́run ọba ọlọ́jọ́ èní, Ọlọ́run bá ka kúrò látòní lọ.
Àmín.
Wọ́n láàyè èèyàn tó ṣàdúrà fún wọn rí láyé.
Àmín.
Ọlọ́run wọlá ayé èèyàn tó ṣàdúrà fún láyé.
Àmín.
Ọlọ́run wọlá ayé èèyàn tó ṣàdúrà fún láyé.
Àmín.
Ọlọ́run kó jẹ́ kú ikú yìí, Ọlọ́run kó jẹ́ ìsinmi fún wọn.
Àmín.
Ọ̀rọ̀ kú, kí ni pọ́lẹ́rìn lórí ọ̀rọ̀ kú? Ọ̀gbọ́n tí Sẹ̀búrà wí ni.
Yabuna Ádámà.
Ó ní mo pe ìwọ ọmọ ànábì Ádámà.
Dinuka dinuka.
Mo fẹ́ kó o mọ̀ lónìí, ẹ̀sìn rẹ lẹ̀sìn o. Ìwọ tó o bá fẹ̀sìn lẹ̀ tó lóò ní sẹ́sìn, ó di dandan kó o ṣẹ̀sìn jọ́ kan.
Wa amaluka amaluka.
Iṣẹ́ rẹ tó ń ṣe, ó ní iṣẹ́ tiẹ̀ o. Iṣẹ́ tó o ṣe wọn ní sèmi lẹ́san rẹ̀. Iṣẹ́ tèmi ṣe wọn ní sànwọ́ náà lẹ́san rẹ̀. Kálukú ní ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ o.
Wa lahamuka lahamuka.
Ẹran tí ẹran rẹ ni. Ẹran tó lọ ń bù wọ ẹran ni. Ọba àjẹsàmẹ́gun tiẹ̀ nu.
Wa damuka damuka.
Ẹ̀jẹ̀ tí ń rọ̀ lára tiẹ̀ yàtọ̀ sí tèmi o. Kódà tó bá dọ́dọ̀ àwọn olóyìnbó, tó bá lọ sínú genotype, wọ́n jẹ́ kó o mọ̀ wípé blood tiẹ̀ ó yàtọ̀ sí ẹni tó ṣe.
Wa in fasada dinuka.
Gbogbo ẹni tẹ́sìn rẹ̀ bá bàjẹ́, wọ́n ní o kírun òríkí, wọ́n pè ọ́ sí bòmí náà tọ́jẹ́ sí Ọlọ́run ọ̀lọ́.
Faqad fasada amalaka.
Wọ́n ní kinní kan oníwọ̀n iṣẹ́ sàlátù ọlọ́jọ́ kinní kan ọ̀dà onímọ̀lídìí ọ̀dà, ibẹ̀ ni wọ́n jókòó sí. Ó rí àwọn tí ò kírun kẹ́ ẹ pè wọ́n jọ pé kán wá sẹ́sìn. Ẹ ronú iye mọ́sálásí tí wọ́n kọ́ látara pé wọ́n ń ṣe mọ́lídì. Ẹ ronú iye àwọn tí à ń jẹ tó dolóríire látara mọ́lídì. Ẹ wo iye ẹni táyé ẹ fẹ́ bàjẹ́ tọ́lọ́ táyé ẹ ṣe torí mọ́lídì.
Allahu akbar.
Wa in fasada dinuka.
Bọ́ ọ bá ti lè ba ẹ̀sìn ẹ jẹ́, ayé ẹ bàjẹ́ o.
Faqad fasada amalaka.
Bọ́ ọ bá ti bẹ́sẹ̀ ẹ bá ti bàjẹ́, gbogbo sẹ́tọ̀ wáyé rẹ wá ṣe ti bàjẹ́. Ọlọ́mọ bàṣẹ wa jẹ́ o.
Wa lahamuka.
Ẹran rẹ, ẹran tọ́lọ́hun fún ọ, má sí lò. Ẹran ìjẹyàn gbọ́dọ̀ lu ọkọ wa lò sọ́nà ìdá.
Wa damuka.
Ẹ̀jẹ̀ rẹ àtẹran rẹ yìí.
Wa in sọlá dinuka faqad sọláha amalaka.
Bá a ti wí kọjá, ìtọ́ bá fi lè mú ọ, tí kíni rẹ bá fi lè dá, ìtọ́ bá fi lè mú ẹ, tí Ọlọ́run bá ní kíwà rẹ ó dáa, ó sùn ní.
Faqad sọlá amalaka.
Bí iṣẹ́ ọwọ́ rẹ bá ti lè dá.
Wa lahamuka.
Orí ẹran ara rẹ tọ́lọ́run fún ọ yẹn. Ìṣó.
Wa damuka.
Àtẹ̀jẹ̀ rẹ tọ́lọ́run fún ọ yẹn.
Faqad sọláha.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ti ní ó dáa. Àmọ́
Ajibutu liman ayqana bil mauti.
Tíra tọ́lọ́run fún ànábì Dáúdà, ó ló ṣe mí lè mọ̀.
Wassalam.
Liman ayqana bil mauti.
Fẹ́ni tó mọ̀ wípé òun ó kú lọ́jọ́ kan, bálájà wa Rúkà yàtúgà wá ti ṣe kú yìí.
Kayfa yadhaku.
Ọwọ́ ń rẹ́rìn, sámọ́ fi kú yọ̀yàn ni.
Wa qawluhu ta'ala.
Wọ́n lè yẹn kú, ọwọ́ ń rẹ́rìn. Lillahi kamel, ẹbọ́lọ̀ nìkan lọ́ba tó pé. Ìwọ tí ò dáa fún ayé, òun fi iṣẹ́ rẹ̀ yọ. Ẹlòmí ò lè bọ́yọ́ sáré lásàájú ni. Ẹlòmí ò ní bóyá kinní kan ni. Gbogbo bó ti léwulẹ̀ kó jẹ́, àwọn tí wọ́n ṣe gbogbo nǹkan tó sọ pé wọ́n ṣe lọ́run rí, tí wọ́n dàbẹ́ gẹ́gẹ́ bí áńgẹ́lì ṣe kú òpa wọn. Àbọ̀ sọ pé ànábì náà dá ni.
Ajibutu liman ayqana bil mauti.
Ó ṣe mí lè mọ̀ fẹ́ni tó mọ̀ pé wọ́n kú ńjọ́ kan.
Kayfa yadhaku.
Ẹ dákun, kíní pa wá lẹ́rìn? Bá a bá rántí ọjọ́ kú, tá a bá múra òde ọ̀yà bọ́ sọ́lẹ̀ ni wípé aṣọ tá a wọ̀ lóde yẹn, ìjà àmọ́ bóyá wọ́n bọ́ lọ́rùn wa ni àbáwá lábọ̀ fúnra wa.
Wa qawluhu ta'ala.
Aṣọ tó wọ̀ lọ sóde yẹn, sọ ọmọ bóyá àwọ̀ mọ́nu ò ní padà fọrùn kan tó fi jáde láyé, sọ ọmọ.
La ilaha illallah.
Aṣọ rẹ tó wọ̀ tí ń gùn yẹn, sọ ọmọ bóyá ọmọ rẹ gò ní rí jogún nínú àwọn ogún rẹ tí wọ́n jẹ. Tó bá rántí ikú, tó bá múra òde tán, ọlọ́lé oní mékọ̀pù wọ́n tan gbogbo náà sí ọ lójú. Ọ gbàgbé pé ńjọ́ tó kú ó bá kú wọn ní mékọ̀pù fún ọ lọ́sọ̀run.
La ilaha illallah.
Ọ̀wá ní ìyá alágbájá ò mọṣẹ́.
Ìwọ tó bú Ọlọ́run ọba tó dá ọgẹ pọ́nà rẹ ọmọọṣẹ́, Ọlọ́run lè dá ọdá kó tó máa lọ kun àtíkè kan mójú. Bó lórí àfa yìí.
Àjíbútú limana ẹ̀kọ́nà bilimauti.
Ọmọ pé wàá kú ńjọ́ kan.
Kéfà yẹ̀dàhákù.
Irú ẹ̀ lọ wá ń fò kiri àdúgbò, ó sì ṣe pẹ̀lẹ́ kọ́ rántí pé alágẹmọ tó ṣe jẹ́jẹ́ ikú pa. Bọ́ bá jẹ́ pé owó ní ọgbà Rùkáyàtù Gàwátù ilé ẹ̀ṣẹ́ yóò kú. Àṣojú tẹ̀yìn olówó, ojúmọ̀ tí wọ́ lọ́lá. Kódà wọ́n tó ń pera rẹ ní séwù sójú òtí ọ, ìwọ tó séwù tí kú padà pa ọ́.
La ilaha illallah.
Ó yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lábẹ́ àṣẹ Ọlọ́run. Ó yẹ ká ṣe jẹ́jẹ́. Ó yẹ ká ṣe mẹ̀dọ̀. Ó ní lónìí ní sóò ní dọ̀la.
La ilaha illallah.
Ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ sí yóò sì mọ́ lọ gbére. Ìgbádùn tó ń gbádùn yìí sọ́mọ gbádùn lọ gbére, Ọlọ́run sì ní pọ́ lẹ́kúnjọ́ kan.
Àjíbútú limana ẹ̀kọ́nà bilimauti.
Ọmọ pé kú ń bẹ sẹ́yìn so.
Kéfà yẹ̀dàhákù.
Kí ni ń pa ọ́ lẹ́rìn lórí ẹ̀?
Qawluhu ta'ala.
Ọlọ́ọ̀bá àlékí ọlámọ̀ ti bá wa sọ̀rọ̀ pé
Falyadhaku qalilan.
Ọlọ́run ní gbogbo yín ẹ jẹ́ kẹ́rìn yín ọmọ wọn bá o. Èmi Ọlọ́run bá lè gbára tó wù mí, mo lè gbé yọ o.
Falyadhaku.
Nínú àrà Ọlọ́run ìkan tó lélẹ́yìí tó ṣẹlẹ̀ yìí o.
Falyadhaku qalilan.
Ọlọ́run ní o rẹ́rìn, ẹ̀rín rẹ jọ mọ níwọ̀nba.
Falyabku kathiran.
Kódà bí wọ́n bá pè ọ́ wípé kó wá polówó ọjà fáwọn Close Up, ó yẹ kó o mọ̀ wípé ẹ̀rín rẹ ó yẹ kó mọ níwọ̀nba nínú ayé. Ayé tí ń sunkún, ìwọ wá rẹ́rìn nínú ẹ̀.
Falyabku kathiran.
Ọlọ́run ní ẹkún ni ẹ sún o, ẹ máa sunkún, bó o bá sún jáde sún sínú. Tó o bá jẹ lónìí, máa béèrè lọ́wọ́ ara rẹ pé ìgbà yìí tí gbà yìí sì ń sọ èso òrì jẹ lọ́la, ò ń sunkún náà nu.
Falyabku kathiran.
Ọjẹ́ àmàlà gbígbóná, ara rẹ wá ń làágùn lọ́wọ́ ní à mo gbádùn oúnjẹ yìí, ọmọ pé ara rẹ ń sunkún nu.
Falyabku kathiran.
Bẹ́ẹ̀ ara rẹ bá ń sunkún, kí ni tẹ́ra ara rẹ wí? Ẹran ara rẹ ń sọ fún ọ pé òun fẹ́ tọmọ ìyá àwọn lọ nù. Ta lọmọ ìyá ẹran ara rẹ tí ì bá ṣe yẹpẹ̀, ibo lọ́lọ́run ti dá?
Falyabku kathiran.
Kálukú sunkún ara rẹ̀.
Jazaan bima kanu yaksibun.
Má lọ fẹ́ Má ló fẹ́ fi kú rẹ̀ trend o. Mohbad kú, àwọn kan fi kú ẹ̀ trend. Má lọ fẹ́ fi kú ẹ̀ trend. Tọ́ bá lọ sọ tójú rẹ̀ ò rí. Àná Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní ẹni tó bá sọ ń tẹ́mi ànábì ò sọ, lọ wá àga tó bá dáa tó fi jókòó nínú náà. Bẹ́ẹ̀ kan bá kú, tó bá ń fi kú yọ, tó bá ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa, ó tí mọ̀ bóyá wọn ó kú sẹ́nu tírélà ni o. Bóyá wọn ó gé orí rẹ̀ tí wọ́n tiẹ̀ ní mọ̀ pókú rẹ̀ lọ́wọ́ alẹ́, ò tí mọ̀ o. Ò tí mọ̀ irú ikú tí ó pa ọ́, dákun ṣe pẹ̀lẹ́.
Jazaan bima kanu yaksibun.
Kálukú Ọlọ́run san lẹ́san, ẹ̀san tí wọ́n rò pé bóyá kò ní dé yẹn, gbàgbé o, kì í ṣe rọ́, òdodo ni. Yóò dé bá oníjọ́ kan, yóò dé bá wa náà jọ́ kan.
Àjíbútú limana ẹ̀kọ́nà bilqaburi.
Ẹni tó mọ̀ pé òun ó wọ sàárè lọ́jọ́ kan.
Kayfa yafrahu.
Ẹ dákun, kí ni ń dùn wá nù? Ilé tí wọ́n máa kọ́ lóòjọ́, tí wọ́n parí ẹ̀ lóòjọ́, wọ́n dẹ́kì rẹ̀ lóòjọ́, òòjọ́ yẹn náà ni wọ́n parí ẹ̀. Ilé yọ̀ wá nílẹ̀kùn bèrè tàṣe pé yóò ní wíńdò, ìwọ nìkan ló sì mọ̀ pé bẹ́ẹ̀.
La ilaha illallah. Àjíbútú limana ẹ̀kọ́nà bilqaburi kayfa yafrahu.
Ọmọ tó ń pè é sáré ni ìyàrá tó fún pínpínpín, yàrá oníyà kan, yàrá tó jẹ́ pé bọ́mọ bá débẹ̀ kò ní báyàn wọbẹ̀, bí kú bá paya ọkọ ò ní bá sún bẹ̀, yọ padà lẹ́yìn ẹ̀ ń bẹ̀ ni.
La ilaha illallah.
Ọ̀n kọ́lé ńlá kiri, ó sì gbàgbé sáré pé sáré tó fẹ́ sùn ní èsì. Ó pè yẹn pé wọ́n bá wọn sí jẹnẹrétọ̀, ọwọ́ agbowó lọ́wọ́ rẹ̀, ọdọ́jà gbogbo nǹkan yíwọ́, òun náà lọ ra fẹ́ẹ̀kì, ó ṣe jẹnẹrétọ̀, jẹnẹrétọ̀ náà kì í jọ́ kejì, ọwọ́ lọ fọlọ́pàá mú.
Oníwo kò jẹ́ oórun sùn lánàá, ó sì gbàgbé iye oorun tó sùn nínú sàárè. La ilaha illallah.
Muhammad Rasul. عجبت لمن أيقن بالقبر كيف يفرح.
Dákun, kí ní pọ́ lẹ́rìn tí o fi ń dunnú lórí nǹkan tó mọ̀ wípé sàárè sàárè náà ni ó gbẹ̀yìn kálukú wa?
La ilaha illallah.
Bó ṣe lè wulẹ̀ kó pẹ́ tó, bó ṣe lè wulẹ̀ pé alájà Rúkàyà tó sunu yẹ̀pẹ̀ lẹ́ni.
عجبت لمن أيقن بالحساب.
Ó sì gbàgbé wípé gbogbo tó gbáyé ṣe yìí, ẹnìkan ń bẹ tó rán ọ pé kó wá sáyé yìí, ó ṣèṣirò fọ́lọ́run ọba náà.
عجبت لمن أيقن بالحساب.
Olóṣèmí lè mọ̀ fẹ́ni tó mọ̀ pé òun ó ṣèṣirò.
كيف يجمع المال بالذنوب.
Kí wàá ló dé tó jẹ́ pé owó wa tá à ń kójọ lórí ẹ̀ṣẹ̀ náà la fi ń kójọ?
La ilaha illallah.
Ọlọ́mú ṣẹ̀dá ẹnìkan pa ìṣẹ̀dá kan láti gbé ìṣẹ̀dá tiẹ̀ dìde, ọ̀ wá mọ̀ pé ìṣẹ̀dá tiẹ̀ náà padà sunkún kú ni.
كيف يجمع المال بالذنوب.
Kí ló dé tá à ń kó owó jọ, àwọn ń kó owó jọ pẹ̀lú ẹ̀ṣẹ̀? A kùnà pé bóyá Ọlọ́run tiẹ̀ bí wá ń jọ kan, a kùnà páwa náà lè sùn ká má jí, a kùnà wípé owó ilé wà kálàáfíà ọmọ sí.
عجبت لمن أيقن بالحساب.
Tó o bá mọ̀ kó ṣèṣirò, dákò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé o. Nítorí ọba kójọ mí sọ pé ó kójọ lọ́nà aláàlẹ́ o, kọ́ ọ má bàa sunkún wájú ọba tó ní ọ́.
كيف يجمع المال بالذنوب.
Owó tó ọba kójọ, dákò kójọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, dákò kójọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وعجبت لمن أيقن بالقبر وضيقه.
Ó sì mọ̀ pé fún pínpín ń bẹ́nu sáré o.
كيف يضحك.
Tó o bá rántí àwọn màláìkà tán náà máa ń ṣèyà fún yẹn nínú sáré, dákun ọmọ ìyá mi, sọ yẹ kó máa rẹ́rìn. Ilé tó ń gbé lónìí, tó bá sunrí, ọbọ̀ bá sunrí bẹ́ẹ̀dì níjojúmọ́, ó yẹ kó sunrí ilẹ̀ ńjọ́ kan náà, kó sunrí táìsì wo, kó fi ronú àwọn tí wọ́n tiẹ̀ rí lé gbé bèlè tàṣe pé wọ́n ò rọrùn gidi sùn.
عجبت لمن أيقن بالقبر وضيقه.
Nìṣó.
كيف يضحك. وعجبت لمن أيقن بالآخرة.
Ẹni tó mọ̀ wípé tító dé bá òun, òun ó yọjú sí àgbàlá Ọlọ́run ọba àwọn oníjọ́ kan.
وويلها ونعيمها.
Ọmọ pé iná bẹ́ńbẹ́ o, iná ẹja àná máa ń bẹ́ńbẹ́, àlìjẹ́nà náà sì ń bẹ́ńbẹ́.
وبقائها.
Ó sì mọ̀ pé àwọn ìṣẹ́kù kan ń bẹ fẹ́ni Ọlọ́run bá ní ó rí dáadáa ṣe, àwọn àgbàdo kan bẹ́ńbẹ́ tó wọ́n máa jẹ.
كيف يلهو عنها.
Mọ́mọ́ fẹ́mi balẹ̀ sórí ọ̀rọ̀ ayé, mọ́mọ́ pélére, mọ́mọ́ sàsùnpìyẹ, mọ́mọ́ sàsùngbàgbé.
وعجبت لمن أيقن بالنار.
Ìwọ tó mọ̀ pé náà ń bẹ.
وعجبت لمن أيقن بالنار.
Ẹni tó mọ̀ pé iná ń bẹ, bí wọn bá ṣe dáadáa, Ọlọ́run máa fi iná jó àwọn kan, kọ́lọ́ mọ́ sí wá lẹ́nu iná.
آمين. وعذابها.
Ẹ mọ̀ pé ìyà burúkú kan bẹ́ẹ̀, ẹni tó tún fẹ́ mu mí jọ́nà lọ́yìn, wọ́n tó lómi gbóná ní òmu, àtomi tí máa ń korò bíi bàrà.
La ilaha illallah. كيف ينام.
Ó wá sùn, ó sọ àsopìyè.
ولم يحاربها.
Ó tètè máa fàyè rẹ̀ jagun, kọ́ máa jagun wípé hù ilé náà yìí ò ní jẹ́ tèmi, àlìjẹ́nà níwọ̀.
وعجبت
Ó ṣe mí lè mọ.
لمن أيقن بالجنة.
Ẹni tó máa kọ́gbà àlìjẹ́nà ń bẹ.
ونعيمها.
Ọmọ pé omi akérèmọdò mẹ́rin ń bẹ ń bẹ.
ونعيمها.
Àbàtà omi ń bẹ ń bẹ.
ونعيمها.
Àbàtà oyin ń bẹ ń bẹ.
ونعيمها.
Àbàtà wàrà ń bẹ ń bẹ.
ونعيمها.
Àti àbàtà kíni? Àbàtà ọtí.
كيف ينام.
Àwọn akérèmọdò yẹn ni àbàtà omi oyin wàrà. Ó mọ̀ pé ń bẹ lọ́gbà àlìjẹ́nà.
كيف ينام.
Tí ń sáwọn tí ó mọ̀ mu tí àwọn alámútakìtì tán mú Nàìjíríà o, kì í sògógóró lọ́lọ́run sọ o.
كيف ينام.
Tọ́ bá mú tó yín, ọmọ kú oríire.
Tó bá já bàtà omi ló mu, ọmọ kú oríire. Tó bá já bàtà oyin ló mu, bó já bàtà wàrà, bó jẹ́ tọ́tí yẹn náà ló bá ṣẹ́gẹ̀ẹ́ kan bẹ̀, odò lóríire.
وعجبت لمن أيقن بالجنة ونعيمها كيف ينام
Mọ́sá sòpìyẹ o.
ولم يطلبها.
Iṣẹ́ tí kálukú owó fi dọmọ àlìjẹ́nnà, iṣẹ́ yẹn ni ẹja ṣe o. Ìwọ tí wọ́n ń pè ọ́ lólórí lónìí, tó o bá dèrò ẹ̀yìn lọ́la, tó bá jẹ́ sí pé ipò olórí yẹn náà ló wà, fi àkókò tó ń ṣe olórí yẹn fi ṣe dáadáa o.
وعجبت.
Ó sùn ní.
وعجبت لمن أيقن بالآخرة بالدنيا وزوالها.
Gbogbo tó o bá gbáyé rẹ ṣe, tó o bá ti mọ̀ wípé ilé ayé tó ń gbé yìí, tó o bá ti mọ̀ wípé ibẹ̀ ló rò pé ó mọ̀ gbé lọ gbére, o ti ń kọ lẹ́tà àyà fọlọ́run ọba o. Ẹni tó kú lánàá lóru ìní mọ́, tó kú lánàá mọ́júmọ́ ìní, kò mọ̀ pé wọ́n jáde láyé o.
كيف يطمئن إليها.
Má fẹ̀mí balẹ̀ sórí ayé o, ayé yìí bá yẹn ń ṣọ̀rẹ́ o.
وعجبت لمن أيقن وهو عالم باللسان جاهل بالقلب.
Ṣe bá ara wọn náà, eléyìí tí tún ń ṣe wá lè mọ̀ làwọn tó jẹ́ sí pé lórí ẹnu wọn, wọ́n mọ̀ pera wọn lóní mímọ̀, ayé ọmọ rò pé ní mímọ̀ ni wọ́n.
جاهل بالقلب.
Àmọ́ aláìmọ̀kan ni wọ́n nínú ọkàn. Séyẹn náà tó séyẹn lè mọ̀, àwọn tá a rò pé wọ́n fi ní màlìjẹ́ náà kó jẹ́ pé àwọn ní ń darí wa lọ sínú náà.
وعجبت لمن أيقن وهو عالم باللسان جاهل بالقلب كيف يفلح.
Ìṣó mo ti tú.
وعجبت لمن يحزن على نقصان ماله.
Ibi tí mo fẹ́ lò ní mo dé yìí. Ẹlòmíì gbogbo ọjọ́ tó bá ti pàtí ọjà tí ó bá ti ta, ayé ti ń sẹ́nu.
وعجبت لمن يحزن على نقصان ماله.
Ẹlòmíì gbogbo ọjọ́ tó wẹ̀ bá ti ń dínkù, ọjọ́ yẹn ló wọ́n máa banújẹ́ pé à owó wọn, àwọn ọmọ wọn, wọ́n jíwó òun, owó ọjà wọn ò pé kíní kò ṣe nǹkan kan lórí ipò owó rẹ̀ ń dínkù yẹn náà ni wọ́n máa banújẹ́ sí.
وعجبت لمن يحزن على نقصان ماله.
Àmọ́ wọ́n òun banújẹ́ ni lórí ọ̀rọ̀ wípé owó rẹ̀ ń dínkù, o ò nígbàgbọ́, o ti gbàgbé wípé lọ́jọ́ ọjọ́ kan bówó rẹ̀ ṣe ń dínkù yìí, ó yẹ kó o gbàgbọ́ wípé ọjọ́ tó o fẹ́ lò láyé yẹn náà ti ń dín.
ولم يحزن على نقصان عمره.
O ti gbàgbé wípé ọjọ́ orí rẹ̀ náà ń dínkù láyé ni.
ولم يحزن على نقصان عمره.
Gbogbo wa à ń bẹ láyé lónìí o, ikú náà ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
إن شاء الله.
Alájà wa Rukayatu Gawati tó kú, Ọlọ́run mọ́sà bá ṣe kú nísinmi fún un.
آمين.
Gbogbo ohun tí wọ́n kó jọ láyé wọn nígbà tí wọ́n sí mọ́, Ọlọ́run má jẹ́ ó túká lẹ́yìn wọn o.
آمين.
Gbogbo ẹ̀yin Isman lápapọ̀, Lagos State àti gbogbo ibi tó dé tẹ́jọ́ ń kọrin, ẹ̀kọ́ ara fẹ́ra kú, Ọlọ́run ní sí ní tẹ̀lé tẹ̀lé.
آمين.
Gbogbo àwọn tẹ́jọ́ wà tẹ́jọ́ jẹ́ alábàáṣe, Ọlọ́run ní ṣekú alájà wa Rukayatu, Ọlọ́run ní sí ní tẹ̀lé tẹ̀lé.
آمين.
Gbogbo àwa tá a jó lólùfẹ́ wọn, Ọlọ́run ní ṣekú wọn, Ọlọ́run ní ṣe lákúbà fẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
Gbogbo ìjọ mùsùlùmí lápapọ̀, Ọlọ́run kò ní ṣekú yìí ní tẹ̀lé tẹ̀lé fún wa Ọlọ́run.
آمين.
Gbogbo àwa Kìrìsìtẹ́nì pátá tá a jó lólùfẹ́ wọn, Ọlọ́run ní ṣekú yìí ní tẹ̀lé tẹ̀lé fẹ́ni kọ̀ọ̀kan wa.
آمين.
Alájà Rukayatu náà mọ̀ tó lọ ni o. Ẹ̀rí pé ò sí nǹkan kan nínú ayé.
La ilaha illallah.
Dákun, bọ́ bá ti jẹ tó o bá mu, dákun ṣe dáadáa o. Azin.
أحسن بمن التمى تبقى بعافية.
Bẹ́ẹ̀ ni.
تجزى لمكارم في دارين رضوانا. تجزى المكارم في دارين رضوانا.
Bàbá Arówókọ́lá. Ẹ̀kọ́ ara fẹ́ra kúbò lórí àfáà yìí.
أحسن بما نلت ما تبقى بعافية.
Ìkan nínú àwọn olóyè yín lọ́lọ́ yìí o bàbá, Ọlọ́run ní í sekú wọn lákúfà fún yín.
تجزى المكارم في دارين رضوانا. تجزى المكارم
Káàrí máa fi
دارين رضوانا.
Láyú sínú wà.
لا يحسن الله للإنسان عاقبة.
Bẹ́ẹ̀ni.
إلا إذا قدم الإنسان إحسانا. إلا إذا قدم الإنسان إحسانا.
Bàbá Arówókọ́lá, ẹ̀kú ara fẹ́ra kù. Gbogbo ìjọ Mùsùlùmí, ẹ̀kú ara fẹ́ra kù. Gbogbo àwọn olólùfẹ́ Alájà wa Rukayatu Gawati, akú ara fẹ́ra kù. Ọlọ́run ní í sekú yìí, kò ní í ṣe lákúfà fún wa.
آمين.
Ìwọ náà tó ń bẹ láyé, Azim.
أحسن بما نلت ما تبقى بعافية.
Ìgbà tó wà lálàáfíà, dákun, ọ̀ ń bẹ lálàáfíà lónìí, gbogbo tó bá lágbára fàláfíà rẹ ṣe o.
أحسن بما نلت ما تبقى بعافية.
Ẹni ọba yẹ kó fún lóúnjẹ fún lásìkò ojú ó tètè jẹ́ o.
أحسن بما نلت ما تبقى بعافية.
Ẹni ọba yẹ kó fún níbi tí ọmọ gbé tètè fún nígbà tó wà lálàáfíà o.
أحسن بما نلت ما تبقى بعافية.
Nígbà tó léfọ̀n léèkánná, dákun, ẹni oyè ṣe dáadáa fún ṣe lójú ẹsẹ̀.
أحسن بما نلت ما تبقى بعافية.
Ọ̀ ń bẹ láyé lónìí ni o lè má sí lọ́la o. Ṣe dáadáa lónìí tá a rí rántí rẹ lọ́la, tá a fi rántí rẹ lọ́la.
تجزى المكارم في دارين رضوانا. تجزى المكارم في دارين رضوانا.
Tújísàn.
تجزى المكارم في
Kó jẹ́ pé ẹ̀san rẹ tó padà gbà lórí ẹ̀, kó jẹ́ wípé ẹ̀san tó fi dẹni àpọ́nlé ni. Bọ́ bá ń ṣe dáadáa fọ́mọ ànábì Ádámù, ó fi mú wọn lẹ́rù. Ẹni tí ò yẹ kó ránṣẹ́ yóò sì máa jíṣẹ́ fún ọ láì ránṣẹ́.
تجزى المكارم في دارين رضوانا. تجزى المكارم في دارين رضوانا.
Ó dẹni iyì láyé, tó bá tún díjọ́ gbèdé àlùkí àmọ́ ó tó dẹni iyì lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní ọ́.
لا يحسن الله للإنسان عاقبة.
Èyí kẹ́kọ̀ọ́ lè ní àtúbọ̀tán o, kò lè ní àtúbọ̀tán re. Bọ́ ọba jólówó ò lè látúbọ̀tán re. Ẹni tó jẹ́ àáfàá náà ò lè látúbọ̀tán re. Bó o jó níṣòwò ò lè tí ì látúbọ̀tán re. Gbogbo ẹni yòówù tó bá lè wulẹ̀ kó jẹ́ láyé, ọmọ ẹni yòówù tó bá lè jẹ́ láyé, ẹni tí ì bá lè bí ọ láyé, bó o ṣe lè wulẹ̀ kó lágbára tó, ò lè tí ì ní àtúbọ̀tán re o. Ìlà.
إلا إذا قدم الإنسان إحسانا. إلا إذا قدم الإنسان إحسانا.
Àyàfi dáadáa tó o bá tì síwájú fáwọn èèyàn. Ẹni ó ṣe dáadáa fáwọn èèyàn, ẹni yẹn ni ó ní àtúbọ̀tán rẹ̀. Kán yọ Gàwátì kú ònú orúkọ àwọn ọmọ tí jẹ́ bẹ́ẹ̀. Àwọn ètò tí bàbá tiẹ̀ náà ń ṣe lánàá, tó máa ń dà àwọn ọmọ kéékèèké nú ọyá kàfáàtì àkọwá lọ Mẹ́kà tí ọ̀bà rọ́dé. Ọyá kẹ̀kẹ́ súrà kan tó wù ọ́, ọgbà 100,000. Dáadáa tí bàbá rẹ̀ náà pilẹ̀ tó náà ṣe, òun ló lẹ orúkọ yìí yẹn ló lẹ̀ mọ́ lára ló náà fi ga o.
لا يحسن الله للإنسان عاقبة.
Bá ọba jólówó tó ní ẹ olówó, ọ̀wá rèé kése dáadáa fún o lẹ́yìn o.
إلا إذا قدم الإنسان إحسانا. إلا إذا قدم الإنسان
Yín tẹ́ iṣẹ́ rẹ̀, gbogbo yín náà lọ́lọ́run yóò ṣe dáadáa yín ní dáadáa tí ó bá yín kalẹ̀.
Àmín.
Ẹni tí ò ní nínú wa, Ọlọ́run sọ wá dolówó. Dákun, gbogbo àwa tá a wà lórí láìfù yìí náà, ẹ dákun, lápanupọ̀ bí gbogbo wa náà ṣe tó yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Instagram, ẹ̀yin TikTok, Facebook, ẹ dákun, bísímìláì mẹ́ta, kúlú Allahu mẹ́ta. Aláàjà wa Rukayatu Gawati lónìí, Ọlọ́run wọlá agbára rẹ tí ń bẹ nínú àṣẹ áyà yìí.
Ya Allah.
Ọlọ́run bá foríjì wọn.
Àmín.
Ẹrú ò lè máa ṣe lọ́dọ̀ olówó rẹ̀. Ẹrú ò lè máa ṣe lọ́dọ̀ olówó ẹ̀. Yóò ní ọ̀nà tí èèyàn gbà ṣe Ọlọ́run ọba rẹ̀. Gbogbo ọ̀nà yóò wù tí alájà gbà ṣe Ọlọ́run, Ọlọ́run bá foríjì wọn Ọlọ́run.
Àmín.
Àwa tá a lè lọ síbi tí wọ́n ti ṣe wọ́n, àdúrà táwa náà fẹ́ fi ránṣẹ́ sí wọn yìí, Ọlọ́run bá sọ́ di òjò ìkẹ́, jẹ́ ọmọ rọ̀ sórí kábàrí wọn Ọlọ́run.
Àmín.
Bismillahi akakule Allahu mẹ́ta, iná zalinahu mẹ́ta, farahu wàrọ̀ yanu wa jannatu naim. À ń ṣe yẹn náà tí ó pọ̀ díẹ̀. Ọlọ́run, gbogbo ládàtà bàrí ń bẹ̀ bá mo bá alájà wa Rukayatu Gawat.
Àmín.
Albarikola Nabi wa Muhammad.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bismillahir Rahmanir Rahim. Inna
أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Inna anzalnahu fi laylatil qadri.
وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Anzalnahu fi
في ليلة القدر وما أدراك ما ليلة القدر.
Bẹ́ẹ̀ni.
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
Farahu wa rayanu.
وجنة النعيم وروح وريان وجنة النعيم.
Farahu wa rayanu wa jannatu na'im.
وروح وريان وجنة النعيم.
Farahu wa rayanu wa jannatu na'im.
وروح وريان وجنة النعيم.
Farahu wa rayanu wa jannatu na'im.
وروح وريان وجنة النعيم.
Farahu wa rayanu wa jannatu na'im.
وروح وريان
Wa jannatu na'im.
وروح
وريان وجنة النعيم.
وروح
وريان
وجنة النعيم.
فراء وريان وجنة النعيم. فراء وريان وجنة النعيم. Aka Suratul Mulk lẹ́yìn ẹ̀, Ọlọ́run kó wọlá agbára rẹ̀, Ọlọ́run bá ṣekú nísinmi fún wọn Ọlọ́run.
Àmín.
Gbogbo ẹgbẹ́ tí wọ́n kó jọ, ta lọ́mọ pọ̀n bí ọlọ́mọ, ta ni ó lè máa darí ẹ̀?
Bẹ́nìkan bá lọ, wọ́n ní lágbájá làrólé rẹ̀. Àrólé wo ni Alájà Rukayatu Gawat ní tọ́jẹ́jẹ́ rẹ̀, tọ́jọ́ ọmọ rẹ̀ tí ó máa kọrin rẹ̀ lọ?
La ilaha illallah.
Tí ó máa sojúṣe rẹ̀ lọ. Gbogbo apáta táwa náà wá ṣàdúrà fún Alájà wa Rukayatu Gawat léni, ọmọ tiwa náà, ọlọ́mọdé wọn dọmọ ọlọ́mọ o.
Àmín.
Bẹ́ẹ̀ ẹni tí ń ṣiṣẹ́ fún ọ tẹ́lẹ̀ nísìnyí yọ̀ lọ́ máa ṣiṣẹ́ bòmí ni. Aláàjì wa tó jẹ́ míṣọ́nà wọn, Aláàjì wa Abdul Hakim Alilawi àti ìmáàmù wọn àbáwá Dikirullah àti gbogbo foundation wọn lápapọ̀, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kàn wọ́n lọ́wọ́.
Àmín.
Gbogbo àwa táwa náà ṣàdúrà fún wọn, Ọlọ́run má fọwọ́ bàjẹ́ kẹ́nìkọ̀ọ̀kan tiwa náà.
Àmín.
A kà Suratul Múlíkù kan. Gbogbo tá a ṣe látàárọ̀ yìí, a tó fi ń dé ládé ní tí wọ́n ń pè ní òjò òbùkún. Ọlọ́run mọ́sáláì mọ́jọ máa rọ̀ sí kábàárì wọn gbogbo gbà.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.
Tabaraka alladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. Alladhi khalaqal mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul ghafur.
Alladhi khalaqa sab'a samawati ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
طباقا. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين
وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير.
إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟
قالوا بلى قد
جاءنا النذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
فاعترفوا بذنبهم فسوقا لأصحاب السعير.
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
أأمنتم من في السماء
أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا.
قيل هذا الذي كنتم به تدعون.
قل أرأيتم إن أهلكني الله
ومن معي أو رحمنا ومن يجير الكافرين من عذاب أليم.
قل
هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في الضلال المبين.
قل
أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. الله رب العالمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Kẹrù ká fún wa Olúwa, kẹrù ká fún wa.
Àmín.
Kẹrù ká fún wa Olúwa, kẹrù ká fún wa.
Àmín.
Fìrúkà àṣàlì jẹ́nà, kẹrù ká fún wa. Fìrúkà àṣàlì jẹ́nà, kẹrù ká fún wa Olúwa.
Kẹrù ká fún wa Olúwa, kẹrù ká fún wa.
Ọlọ́lá.
Kẹrù ká fún wa Olúwa, kẹrù ká fún wa. Fìrúkà sàlìjánà, kẹrù ká fún wa.
Fìrúkà
Àlìjánà, kẹrù ká fún wa.
Olúwa kẹrù ká fún wa, Olúwa kẹrù ká fún wa.
Olúwa.
Kẹrù ká fún wa, Olúwa kẹrù ká fún wa. Fìrùkà zàlìjánà, kẹrù ká fún wa. Fìrùkà zàlìjánà, kẹrù ká fún wa.
Olúwa kẹrù ká fún wa, Olúwa kẹrù ká fún wa.
Ọlọ́lá.
Kẹrù ká fún wa, Olúwa kẹrù ká fún wa.
Fìrùkà zàlìjánà, kẹrù ká fún wa. Fìrùkà zàlìjánà, kẹrù
ká fún wa.
Olúwa jọ̀ọ́ dákun kẹrù káyà tú Olúwa jọ̀ọ́ dákun kẹrù káyà tú fìrùkà zàlìjánà ọba Olúwa fìrùkà zàlìjánà à ń bẹ̀ Olúwa bisimilahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد
ولم يكن له كفوا أحد.
Olúwa Ọlọ́run o, jọ̀ọ́ dákun kẹ́rù káyì Olúwa jọ̀ọ́ dákun kẹ́rù káyàtú alájà àrò káyàtú ẹni rí alájà àrò káyàtú ẹni rí.
Olúwa jọ̀wọ́ dákun kẹ́rù káyà tó.
Olúwa jọ̀ọ́ dákun kẹ́rù káyàtú.
Alájà Rùkáyàtù ẹni rè. Alájà Rùkáyàtù ẹni rè.
Olúwa jọ̀wọ́ dákun kẹ́ àǹtí àwa Olúwa jọ̀wọ́ dákun kẹ́ àǹtí àwa alájà àròkáyàtù ẹni rè alájà àròkáyàtù ẹni rè.
Olúwa jọ̀wọ́ dákun kẹ́ àti àwa. Olúwa jọ̀wọ́ dákun kẹ́ àti àwa. Alájà Rùkáyàtù ẹni rè. Alájà Rùkáyàtù ẹni rè.
Olúwa jọ̀wọ́ dákun má jẹ́ wọ́n yà rẹ̀ Olúwa Ọlọ́run jọ̀wọ́ dákun má jẹ́ wọ́n yà rẹ̀ alájà àròkáyàtù ẹni rè alájà àròkáyàtù ẹni rè.
Olúwa jọ̀wọ́ dákun má jẹ́ wọ́n yà rẹ̀. Olúwa jọ̀wọ́ dákun má jẹ́ wọ́n yà rẹ̀. Alájà Rùkáyàtù Ẹni rè.
Alájà Rukayatu ẹni wá.
Alájà Rukayatu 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 ẹni rè.
Alájà Rukayatu ọmọ rí.
Alájà Rukayatu ẹni rè.
Alájà Rukayatu ọmọ rí.
Alájà Rukayatu ẹni rè.
Alájà Rukayatu ẹni rí.
Alájà Rukayatu ẹni rè.
Bismillahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد.
Subhana rabbika.
رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Ọlọ́mọ́sà bá kẹ́ wọn o.
Àmín.
Ọlọ́mọ́sà bá gẹ̀ wọ́n o. Ọlọ́mọ́sà bá wa gẹ̀ wọ́n. Àlùbáríkọ́lá Ànábì wa Muhammad. Ọlá la hawla wala.